Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ jẹ́ ká tún máa tẹ̀síwájú níbi tá a bẹ́tò dé ní fídíò tó kọjá. But ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́ fi tọ́lọ́run ṣáájú. Ẹni tó bá jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni ó máa gbé ní abẹ́ òjìji Elédùmarè. Mo rọ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé kẹ́ di òpó Kristi mú. Olúwa ṣàánú fún wa o. Ohun tó kàn tí mo fẹ́ bá àwọn aráalé sọ ni wípé wọ́n pe kinní náà ní layout. Layout ó ṣe pàtàkì torí pé tẹ́ bá ń ka newspaper yín, tẹ́ bá ń ka newspaper, ẹ rí lápá ọ̀tún wọ́n lè máa ṣàwàdà, lápá òsì wọ́n lè máa ṣe àwọn tó ń ṣèpolówó ọjà, lọ́wọ́ òkè wọ́n lè máa sọ ohun tó ṣẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, lọ́wọ́ ọ̀sàlẹ̀ wọ́n lè kọ àdírẹ́sì àwọn company kan síbẹ̀ tó ń wá bí òṣìṣẹ́. So bí website náà mọ̀ ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa ń ṣe website bíi newspaper ní bíi magazine tá a máa ń kà, bọ́n ṣe máa ń ṣe website nìyẹn, bíi pamphlet, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa ń ṣe website. So kéèyàn tó bẹ̀rẹ̀ sí ní máa ṣe website, ó ṣe pàtàkì kó ti ní vision, kó ti rí nǹkan tó fẹ́ ṣe sílẹ̀, á ṣe wàá fi ẹ̀rọ kọ̀ǹpútà gbé iṣẹ́ náà jáde. Bí ìgbà tá a máa ń pín party, tá a máa ń pín invitation fún party, ẹ mọ̀ bọ́n ṣe máa ń ṣe tó máa ń rẹwà tó máa ń wà yẹn, bẹ́ẹ̀ náà la ṣe ń ṣe website. Èèyàn ti gbọ́dọ̀ ní lọ́kàn bí website òun ṣe máa rí, á ṣe wàá fi code, á ṣe wàá fi gbé nǹkan èrò ẹ̀ yẹn, á ṣe wàá fi code gbé jáde. So bó ti ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So ló mú mi wá sí ibí báyìí, máa kí n tiẹ̀ ṣó, kí n fi hàn àwọn aráalé bí ó ṣe ń ṣiṣẹ́. Tá a bá ti click lórí home, tá a wá sí tutorials, ẹ máa sọ pé website wo leléyìí kẹ́? À ẹ jẹ́ ká kí n kúkú, a bá ti kọ́kọ́ lọ Google, ká lọ W3 School. Ẹ̀yin tẹ́ ti ń bá wa bọ̀, ẹ ti rí website ní, ẹ ti máa rí, ẹ ti máa rí, but ká tún click ẹ̀. So mo tẹ W3 School, mo tẹ enter, òun là á kọ́kọ́ wá. A bá ti click lé lórí, a wá sí tutorials, a wá sí learn HTML. Tá a bá ti dé learn HTML, a lọ sí layout. Layout, tá a bá ti dé layout, ẹ̀hẹ́n, ibi tá a fẹ́ wá sí náà rèé. So ẹ̀rí website kan lélẹ́yìí báyìí tó ń sọ̀rọ̀ nípa cities, àwọn oríṣiríṣi ìlú. Ó ní London, ó ní Paris, ó ní Tokyo. Example ni o, àpẹẹrẹ náà fi ṣe. So website jẹ́ website wọ́n ti ń kọ́ àwa táwa nílé bá ti ṣe ń ṣe website. Ó kàn jẹ́ pé ó wà ní èdè èbó ni mo ní kí n gbé wá fún àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire ní èdè tiwa, èdè Yorùbá. So example, wọ́n ní cities, ó ní London, ó ní Paris, ó ní Tokyo. Tí n bá click Paris, ẹ rí i pé kò change sí Paris. Tí n bá click Tokyo, ẹ rí i pé kò change sí Tokyo. Ó sì yẹ kó change, ṣùgbọ́n ẹ wá ní kílódé tí ò fi ṣiṣẹ́? Torí pé àpẹẹrẹ lásán ni. Alright, ká wá tẹ̀síwájú, ká lọ wo bí wọ́n ṣe, kí ni wọ́n kọ tá fi gbé irú website báyìí kalẹ̀. A ní "Try it yourself", ó wà nísàlẹ̀ bíbáyìí ní green. Tá a bá ti click lórí button yẹn, tá left click, code tó wà lẹ́yìn website yẹn tó fi ń dún lélẹ́yìí, tó wà lẹ́yìn ẹ̀ tó fi ń ṣiṣẹ́, òun náà lélẹ́yìí, òun ló wà bí gbogbo code tán kọ lélẹ́yìí. Code tán kọ síbẹ̀, àwọn ọ̀rọ̀ tán kọ sí apá òsì òun ni browser ló túmọ̀ sí nǹkan tá a rí ní apá ọ̀tún. Nǹkan tó wà níbí náà ni nǹkan tó wà níbí lélẹ́yìí. Ó wà ní tútù tútù lélẹ́yìí, ó dàbí ẹ̀fọ́ tútù tá a tí ì sè. Then gbàtà click run, àgbékaná, a sè pàtà a sè. Eléyìí ni ẹ̀fọ́ sísè, ẹ̀fọ́ tán ti sè tó ti jiná, òun náà là ń wò níbẹ̀ yẹn. Ṣe ti rí cities? Ká tẹ̀síwájú, ṣùgbọ́n kì í ṣe inú bíbà yẹn ni mo ti fẹ́ kọ́ ẹ̀yin ará ilé bí wọ́n ṣe gbélé kalẹ̀. Mo máa ṣe díẹ̀díẹ̀ nínú Bísọ́lá Aláṣọ ni. So ohun àkọ́kọ́ tí mo fẹ́ mú, mo fẹ́ wá mú nǹkan bí ni, torí kò kì í ṣe pé mo há gbogbo ẹ̀ sórí, mi ò ká sórí o, rárá o. Mo kàn fẹ́ máa fi hàn àwa tó wà nílé bí gbogbo ẹ̀ ṣe so mọ́ra wọn ni. So a wà lọ mú Ká lọ mú ibi báyìí, wọ́n pè eléyìí ní nav. Màá click lẹ́yìn eléyìí, màá wá copy ẹ̀. Mo fẹ́ copy mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ká tiẹ̀ copy ẹ̀, ká copy ẹ̀, ìyẹn náà dáa. Á wá sí inú Visual Studio Code wa. Mo ti copy nǹkan tí mo highlight níbẹ̀ yẹn. Mo wá sínú bí mi tẹ̀ tí ì ṣe tó tó yẹn fẹ̀yìn ara lé, kí n tètè wá ṣe yẹn ń sìn. Á click nínú bí ó jẹ́jẹ́ nínú bí náà. Jẹ́ kí n tiẹ̀ padà síbí kí n wo bọ́n ti ṣe so gbogbo ẹ̀ papọ̀. So mo máa tẹ àpótí kan níbí wọ́n pè ní sections. Ẹ wàá sọ pé ṣé kì í ṣe Ọlọ́run àdàkọ ló ń ṣe yìí báyìí? Well, èmi ò lè sọ pé èmi mọ̀ tán, ọmọdé là wá. So ṣe wá ní kí ló ń jẹ́ section? Ìyẹn túmọ̀ sí pé ìpín kan. So section, ìpín kan tá a fi ń pín nǹkan sí wẹ́wẹ́wẹ́ ni. This is called a section tag. Section tag. So section tag, tag lélẹ́yìí, element náà ń pè element section. Iṣẹ́ tiẹ̀ ni pé ká fi bu nǹkan sí wẹ́wẹ́wẹ́. Tó mọ̀ pé tẹ́ bá ń ka newspaper, newspaper ó ní section tó wà lókè, ìpín tòkè, ó ní ìpín tìsàlẹ̀, ó ní ìpín tọ̀tún, ó ní ìpín tòsì, ó ní ìpín tààrin. Eléyìí náà ń pè ní ìpín ká fi pín section. So takọtabo náà ní ẹ̀rí akọ lélẹ́yìí, abo ẹ̀ lélẹ́yìí. Tẹ́ bá notice, ẹ̀yin tẹ́ ti ń bá channel wa bọ̀, ẹ rí i pé image tag yìí, akọ nìkan ló ní, kò lábo. Eléyìí ò kì í lábo. Image tag kò kì í lábo. Link tag náà, eléyìí tó jẹ́ link yìí, tag, link tag náà ò kì í ní abo, akọ nìkan ló mọ́ ní. Ẹ wá sọ pé kí ló dé tó wá rí bẹ́ẹ̀ yẹn? Ṣèbí mo ní takọtabo ní gbogbo ẹ̀. Ẹ ṣe é rí, àwọn tó ṣe takọtabo pọ̀ láàrin wọn, ṣùgbọ́n àwọn kan akọ nìkan ni, kò sí abo. Bí àwọn tó gbé èdè kalẹ̀ bí wọ́n ti ṣe ṣe nìyẹn. So kẹ́yìn kẹ́ máa wò pé abo ẹ ò sí mẹ́ ká fi sí. Tẹ́ bá ti fabo sí, kò tún jẹ́ bó ṣe yẹ kó jẹ́ mọ́, ó lè má ṣiṣẹ́ dáadáa mọ́. Akọ nìkan ni ní fún link àti àwọn image. Ká tẹ̀síwájú. Ṣé o ṣe rí section yìí? Màá wá mo fẹ́ highlight gbogbo ohun tá a ti ń ṣe látàárọ̀. Ó jẹ́ pé mo mọ̀ máa tí ì sọ fún àwa aráalé nípa section, nítorí wípé mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ohun tó pọ̀ jù lẹ́ẹ̀kan náà. So mo ní kí n máa introduce wa, kí n máa fi wọ́n hàn wá ní díẹ̀ díẹ̀. So nígbà tí mo ṣe, tí mo highlight gbogbo ohun tí ó wà níbí báyìí, mo wá paste ẹ̀ sínú section tí mo ṣe nìyẹn. So ọ̀rọ̀ tí head tí mo ṣe níbí báyìí, ó ní title Bisola Aláṣọ homepage. Mo highlight ẹ̀ lórí keyboard mi. Mo fẹ́ lọ tẹ key tán pè ní tab. Tab, ó lọ síwájú. Ẹ wá sọ pé kí ni ìdí tí mo fi ti gbogbo ẹ̀ síwájú bí mo ṣe tì síwájú yìí, tá a dẹ̀ fi ti eléyìí náà síwájú bí mo ṣe tì síwájú? Ìdí ni wípé kó lè rọrùn fún wa láti lè kà. Ẹ mọ̀ pé èèyàn ni wá, àwa ìṣe kọ̀ǹpútà. So kó lè rọrùn sí wa ká lè rí i pé title yìí o, inú orí ló wà, inú head ló wà. Link yìí o, inú head ló wà. H1 yìí o, inú section ló wà. Kó lè rọrùn fún wa ló jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Kò pí dandan ẹ ṣe bẹ́ẹ̀ o, ẹ ṣe bẹ́ẹ̀ o, code tí ẹ bá kọ á ṣiṣẹ́, but kó lè rọrùn fún àwa èèyàn láti kà la fi máa ń ṣe báyìí. So section yìí, máa highlight ẹ̀, máa tún máa highlight ẹ̀ láti ìsàlẹ̀. Ẹ lè highlight láti ìsàlẹ̀ náà wá sókè, ẹ lè highlight látòkè wá sísàlẹ̀. Máa tẹ tab, mo tún tì síwájú. Ẹ wá sọ pé kí nìdí? Torí pé section yìí wà nínú body, kó lè hàn gbangba gbangba pé section yìí inú body ló wà, kó lè rọrùn láti rí ni mo fi tì síwájú. Ṣé wá rí pé body inú HTML ló wà? Màá highlight gbogbo body yẹn, màá ṣe kíni? Màá tì síwájú lẹ́ẹ̀kan ṣo. So kó lè hàn gbangba gbangba pé body o, inú HTML ló wà. So nǹkan tí mò ń ṣe, a lè kà á sí ìmọ́tótó, ń jẹ́ kí gbogbo code tá à ń kọ kó mọ́ tónítóní. So tá a bá padà wá bí lẹ́yìn oṣù kan àbí lẹ́yìn oṣù 2, tá a bá ń ka code tá a kọ, á lè tètè yí àwa fúnra wa. Torí téèyàn bá ṣe gbogbo ẹ̀ báṣubàṣu, nígbà téèyàn bá padà wá náà, tí ò bá sẹ́ni tó lọ bẹ̀, báṣubàṣu náà ni ó rí. So tá a bá ti fẹ́ kí nǹkan iṣẹ́ tá à ń ṣe kó máa mọ́ tónítóní, bá bá ti ṣe ń ṣe lọ láà ṣe máa ṣe, á máa ṣe máa pamọ́ kí gbogbo ẹ̀ kó bójúmu, kó mọ́ tónítóní. So màá highlight head, màá tẹ tab key, àgbè síwájú. So bí mi ò kàn tiẹ̀ ṣe eléyìí tí mo ṣe yìí, á sì ṣiṣẹ́ náà, ṣùgbọ́n ìmọ́tótó ó ṣe pàtàkì.
Torí wípé tábà lọ́jọ́ tọ́lọ́run nígbà tọ́lọ́run bá ṣe táwa tá à ń kọ́ṣẹ́, tá bá darapọ̀ mọ́ iléeṣẹ́ ńlá tí àwọn táwọn ọmọ bá ṣiṣẹ́, bó ó lè jóyìnbó, ó lè jẹ́ àwọn ọmọ, ó lè jẹ́ oríṣiríṣi èèyàn láti ìlú bòmíràn, tá bá rí i pé iṣẹ́ tá máa ń ṣe ó máa ń wú wọn lórí, inú wọn á máa dùn láti máa bá wa ṣiṣẹ́, á máa dùn, á máa dùn. Tá máa ń sọ̀rọ̀ yín ní company, tá ń sọ̀rọ̀, wọ́n á máa sọ fọ́gà pé, à, iṣẹ́ tí Ọ̀gbẹ́ni Adéòsì, mo kàn fi Adéòsì ṣe àpẹẹrẹ ni o, bá ṣe, à, ó máa ṣe tó máa dára ni, tó máa wùyàn. Ṣùgbọ́n kí èèyàn bá kọrú code tó wá mú bí irú bí tó lẹ̀ pọ̀ mọ́ tòkè, á ṣiṣẹ́ o. Ó kàn jẹ́ wípé àwọn tó bá ń bá ṣiṣẹ́ ní ilé iṣẹ́, inú wọn lè máa dùn torí wípé ó jẹ́ kí gbogbo ẹ̀ ṣòro láti kà. So code tá a bá ń kọ, a gbọ́dọ̀ máa mójútó, ká make sure pé ká rí dájú wípé gbogbo ẹ̀ ló rí tónítóní, ó dẹ̀ rọrùn láti yéèyàn. Ìná fi ń pè ní pé ọmọ náà ṣiṣẹ́ dáadáa. A wá click lórí file, a click lórí save. Ẹ wá ní, à, nǹkan tó ṣe ṣé kò ní dá gbogbo ẹrú ni? Rárá o, rárá, kò ní dàrú. So ká lọ sí orí website wa nínú Google Chrome, Bísọ́lá Aláṣọ. A click lórí tab Bísọ́lá Aláṣọ, a refresh. Ṣe rí i pé kò ṣe nǹkan kan? Ṣe rí i pé kò ṣe nǹkan kan? Kò dàrú rárá o, kò dàrú. Ẹ wá sọ pé, kí ni ìdí tí ò fi dàrú? Màá padà wá. Section iṣẹ́ tó ń ṣe ni wípé kó kàn fi àmì sáàárín kan, sáàárín àwọn code kan àti sí àárín àwọn code kejì. Ó tún níṣẹ́ míì tó tún ń ṣe o fún àwọn tó bá jẹ́ wípé wọn ò lè ríran dáadáa, àwọn tí ò bá lè ríran dáadáa àbí àwọn tí ò lè ríran rárá rárá. Ó ní ẹ̀rọ kan, ìyẹn app tá máa ń lò pẹ̀lú Google Chrome browser, tá máa fi ń wá sí website, tá fi wá ń wo website. Àwọn tí ò bá ríran náà máa ń wo kọ̀ǹpútà, wọ́n ń lo kọ̀ǹpútà dáradára, wọ́n dẹ̀ ń wá sí website. So tá bá wá sí website, irú code tá a kọ níbí á jẹ́ kó hàn gbangba gbangba lórí ẹ̀rọ tán máa ń lò wípé gbogbo nǹkan tó wà nínú bí, ìyẹn Bísọ́lá Aláṣọ home page àti paragraph àti àwọ̀ àwòrán wọ̀nyí, pé gbogbo wọn wọ́n jọ wà papọ̀. So a máa fi ojú kan wo gbogbo ẹ̀ papọ̀ torí pé ọ̀rọ̀ tá a sọ yìí, ó túmọ̀ sí wípé gbogbo àwọn nǹkan tó wà nínú bí wọ́n jọ wà papọ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So ká tún tẹ̀síwájú. N tí mo fẹ́ introduce yín sí, mi ò tiẹ̀ tí ì débẹ̀, àtúnmẹ́yẹ bọ̀ lápò náà ni kọ́lọ̀ máa ràn gbogbo wa lọ́wọ́. Eléyìí tó tún kàn ní wípé a padà wá sí ibi tá a ti ṣe HTML layout, HTML layout. Ẹ̀yin tẹ́ wáyé pé tab yẹn wà ní ṣí sílẹ̀ fún ẹ̀yin tẹ́ wà lára tẹ́ wà nílé, tẹ́ wáyé pé tab yẹn wà kò ṣí sílẹ̀, kẹ́nikẹ́ kàn rọra ṣí new tab ní, kẹ́ ẹ dẹ̀ lọ sí Google, kẹ́ ẹ tẹ W3 School, kẹ́ ẹ tẹ HTML, kẹ́ ẹ dẹ̀ rọra tẹ HTML layout. Wáyé pé ọ̀rọ̀ tí mo sọ yẹn ti fast jù fẹ́yìn tẹ́ wà nílé, ẹ pause fídíò yẹn bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, kẹ́ ẹ lè sáré ṣe gbogbo ohun tí mo sọ. So nígbà tá a ti ṣe try it yourself, ó ti òun lélẹ̀, try it yourself ní eléyìí tó gbẹ̀yìn tá a click, ó ti wà ní ṣíṣí sílẹ̀ náà ní orí kọ̀ǹpútà yìí. So try it yourself yẹn, á padà wá síbí. Mo fẹ́ copy kinní kan níbí báyìí, wọ́n pè ní nav. Mo ń bọ̀ o, nav, mo ń bọ̀, mo ń bọ̀. Nav, mo fẹ́ lò nǹkan tó wà bẹ́ẹ̀ yẹn tá ń pè ní nav yẹn. Màá click nav, màá click nav, á gbé eléyìí sí inú bí, inú ibẹ̀ yẹn la máa gbé sí. Màá tẹ Control V, ìyẹn túmọ̀ sí paste. Paste ẹ̀ wọnú ibẹ̀ yẹn. Ok, tó ṣẹlẹ̀ next ni wípé a wá sínú bí, mo fẹ́ ṣí nǹkan, mo fẹ́ introduce yín sí another tag tá ń pè ní header. Eléyìí ṣe h1 ni o, orúkọ tá ń pè eléyìí nìyẹn, header. So header, inú header yìí ni a máa gbé eléyìí sí, ìyẹn Bísọ́lá Aláṣọ. Header ní a gbé Bísọ́lá Aláṣọ home page. A máa kọ́ sọ ẹ bá wò pé báwo lẹ ṣe ṣe yẹn, mo highlight ẹ̀, mo right click, mo wá click cut, mi ní kó gbé pátápátá, kó gé kúrò. Màá wá right click nínú header, màá tẹ paste. So tá a ti ṣe yẹn, tó kàn ní wípé so tán ti ní nav. Mò ń bọ̀ o, a tún padà wá síbí. Mo fẹ́ wo bí mo ṣe fẹ́ gbé gbogbo rẹ̀ papọ̀. Mò ń bọ̀. Ẹ̀hẹ́n, a wá wá síbí, a ṣe kíní, a introduce element tuntun kan tó ń pè ní article.
Article ó dáa. So article yẹn, ìgbà tí mo ti tẹ akọ, abo fúnra ẹ̀ wá. Ẹ wá sọ pé kọ̀ǹpútà fúnra ẹ̀ type, mi ò dẹ̀ type. Bẹ́ẹ̀ ni ó máa ń ṣe bẹ́ẹ̀ nínú program tí à ń lò yìí. Iná pè é amúṣẹ́ rọrùn ni, ó jẹ́ kí iṣẹ́ wa kí ó rọrùn sí mọ́ ni, torí pé ó mọ̀ pé tó bá ti tẹ akọ article pé dandan ló máa nílò abo tó bá ti fẹ́ ṣe mistake. So kó o tó tẹ̀ á ti bá ẹ gbé wá. Ká tún wá, á wá highlight eléyìí, á highlight rẹ̀, á cut ẹ̀, á mo fẹ́ ní cut ní a fẹ́ cut ẹ̀, a fẹ́ gbé sí àárín article. Ẹ wá sọ pé ok, so a ṣáà gbé sí àárín article, á ti eléyìí, á tì síwájú. Màá ṣàlàyé gbogbo ohun tí mò ń ṣe fún ẹ̀yin aráalé. Mò ń bọ̀. A bá ti padà débí, kí ni mo fẹ́ fi hàn ẹ̀yin aráalé yìí? Ẹ ní sùúrù, mò ń bọ̀, mò ń bọ̀. Ok, ká tẹ̀síwájú, ká tẹ̀síwájú. So ibi tá a dé dúró yìí, tá a ti gbé section, a ti fi navigation sí, a ti fi article sí, yẹn wà nínú section. Ó kù nǹkan tá à ń pè ní footer, ká gbé footer wọlé. Ìyẹn náà ṣe pàtàkì. Gbogbo ẹ̀ ní máa ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́. Mo kàn ní pé ká kàn tún ṣe kíá náà ni, ká tún gbé léyìí sí footer. Ìyẹn náà dáa, ó dáa. So a tẹ save. So mo tẹ Control S pé mo fẹ́ save. So ẹ wá wò ó sìn o. Header, ìyẹn ni header òlélẹ̀, ó ní the header element, introductory content. So eléyìí, header content yìí, iṣẹ́ tiẹ̀ ní wípé àkòrí ńlá, kì í tiẹ̀ ṣe àkòrí, ẹ̀yìn ṣe pé àkòrí àwọn ọ̀rọ̀, àkòrí ńlá pé ìpín yìí o, ìpín náà ń pè header, ìpín ni, pé ìpín àkòrí ló jẹ́, orí ni, kì í dẹ̀ ṣe ìrù. Eléyìí tá ń pè ní footer bíbá takọtabo náà ní bí header ṣe ṣe takọtabo. Ìyẹn mean wípé ìtìsẹ̀, ìtìsẹ̀ ní gbogbo ibi tó bá dẹ̀ ti jáde, ìtìsẹ̀ náà ni ó máa jẹ́ ìpín tiẹ̀ nìyẹn. Eléyìí ni wọ́n pè ní section. Section leléyìí. Eléyìí ó lè jẹ́ orí, ó dẹ̀ lè jẹ́ ìrù, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá wà nínú ẹ̀, wọ́n jọ wà papọ̀ ni. So ìtumọ̀ section ni wípé ìpín ni o, gbogbo nǹkan tó bá sì wà nínú section yìí, wọ́n jọ wà ní, wọ́n jọ wà papọ̀. Ìtumọ̀ section nìyẹn. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ nav? Nav, takọtabo ni. Nav túmọ̀ sí wípé ó dàbí steering ọkọ̀, ìyẹn steering mọ́tò tá fi ń yí ọkọ̀ kí ọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì. So torí pé tá a bá wà nínú website kan, kí báwo ni mo ṣe fẹ́ sọ yìí, jẹ́ kí n wò bí a mo lè ṣàlàyé. Ká sọ pé website tí a wà níbí, ṣe rí HTML is a nav. Nav ni la fi a lè mú. Tí n bá ti tẹ HTML báyìí, á gbé lè wá. Tí n bá tẹ CSS, á gbé gbogbo nǹkan tó ń ṣò nísàlẹ̀ yìí, á gbé lọ, á gbé lọ. Á tún gbé CSS wá, rí pé ó ti gbé lọ gbogbo nǹkan tó ń ṣò nísàlẹ̀. Tí n bá tún tẹ JavaScript, á gbé gbogbo nǹkan tó ń ṣò nísàlẹ̀ yìí, á gbé lọ. Á tún gbé JavaScript wá. Tí n bá tún tẹ SQL, á tún gbé gbogbo nǹkan tó ń ṣò nísàlẹ̀ yìí, á gbé lọ. Á tẹ SQL wá. Ẹ rí i pé mò ń lò bí steering ọkọ̀, mò ń yíwọ́ sọ̀tún, mò ń yíwọ́ sósì, mò ń yíwọ́ sọ̀tún, mò ń yíwọ́ sósì. No, so navigation túmọ̀ sí wípé n tá a fi ń wakọ̀, tá a fi ń wakọ̀, iṣẹ́ tó ń ṣe nìyẹn. N tá a fi ń wakọ̀ ní n tá a fi ń wakọ̀ bí ọkọ̀ mọ́tò, iṣẹ́ tó ń ṣe gan-an nìyẹn. So náà fi ń pè ní navigation. But kí a má máa sọ̀rọ̀ tó pọ̀ jù, wọ́n wá yíge sí kékeré, wọ́n pè ní nav, nav. So takọtabo ni. So gbogbo nǹkan irinṣẹ́ tá a bá, gbogbo àwọn element tá a fi ń wakọ̀ la máa ń kó sínú nav. Ṣé ẹ rí UL yìí? Ẹ bá tún rí, ẹ rí pé takọtabo náà ní takọtabo. Ìtumọ̀ UL ni wípé unordered list. Ìyẹn túmọ̀ sí wípé one, two, three. Ṣùgbọ́n téèyàn bá ń kọ one, two, three, ẹ jẹ́ kí n wò bí mo lè fi hàn ẹ̀yin ará ilé, mò ń bọ̀ o. So UL, téèyàn bá ń kọ one, two, three, béèyàn ti máa ń kọ one, two, three lélẹ́yìí: one, iyọ̀, iyọ̀; two, ata; three, kí ló tún kàn? Àlùbọ́sà, àlùbọ́sà, ẹ̀hẹ́n; four, ọsàn. Ṣe rí eléyìí tí mo kọ yìí ni wọ́n ń pè ní ordered list. Ordered list lélẹ́yìí. Ó mean pé one, two, three rẹ̀ ó tẹ̀léra wọn. One la kọ́kọ́ kọ, ká tó kọ two, ká tó kọ three, ká tó kọ four, Ṣùgbọ́n fún UL, ìyẹn unordered list, ó túmọ̀ sí wípé, jẹ́ kí n wò bí mo lè fi hàn ẹ̀yin aráalé. Mo copy paste eléyìí tó yẹ kí one kọ́kọ́ bẹ̀rẹ̀, ó lè jẹ́ pé four ni màá fi bẹ̀rẹ̀. Kí n lọ sí one, kí n wá lọ sí two, kí n wá fi three parí, torí pé wọn ò tẹ̀léra wọn bó ṣe yẹ kán tẹ̀léra wọn. Kò wọn kò ní wọn ò létò, wọ́n ṣáà wà papọ̀ ní four lè ẹ̀yìn lè ẹgbẹ̀yìn lè ṣáájú kí ẹ̀ta ṣe gbẹ̀yìn. Ẹ̀hẹ́n, ìyẹn náà pè ní unordered list. Ìyàtọ̀ méjèèjì nìyẹn. So unordered list, ó túmọ̀ sí wípé kò sí ètò kankan láàrin wọn, wọ́n ṣàkànjọ wà lórí list kan náà ni. So ìyẹn náà pè ní unordered list. So list yìí eléyìí li, ẹ wá sọ pé kí ló ń jẹ́ li? Ìyẹn list item. Li, list item, òun lè ń ṣò ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yìí. List item, iṣẹ́ inú UL ló máa ń sábà wà. So li yẹn, li tí mò ń sọ yìí, li yẹn list item, inú UL, ó lè wà nínú UL, ó lè jẹ́ ọmọ nínú bí, ó lè jẹ́ ọmọ nínú bí, àbí kó jẹ́ ọmọ nínú bí. Ẹ wá sọ pé, ah, kí ló túmọ̀, kí ló ń sọ, ọmọ bíi ti báwo? Ẹ máa ṣàlàyé, máa ṣàlàyé, máa ṣàlàyé. Ẹ bó ṣe jẹ́ ọmọ ni wípé bí h1 eléyìí tó jẹ́ heading one, ọmọ ló jẹ́ fún header. Header yìí, ọmọ ló jẹ́ fún body. Body, ọmọ ló jẹ́ fún HTML. Head yìí, ọmọ ló jẹ́ fún HTML. UL yìí, ọmọ ló jẹ́ fún nav. Nav, ọmọ ló jẹ́ fún section. Section wá jẹ́ òbí nav. A máa ń lo irú èdè bẹ́ẹ̀ ní iṣẹ́ front end development. Gbogbo ẹ̀ lápapọ̀, gbogbo eré lápapọ̀, àwọn èèyàn máa pè ní DOM. Ẹ wá sọ pé ọ̀ya, kọ sórí káàkárí, spell ẹ̀. Ok, máa spell ẹ̀. DOM, DOM. Ó ní àpèjálẹ̀ o, ṣùgbọ́n ó jọ pé tí n bá rántí, document object model, kò dá mi lójú. Ẹ jẹ́ kí n wò lórí Google, torí kì í ṣe gbogbo nǹkan mo mọ̀. Kájọ lọ wò papọ̀. DOM meaning, hopefully kò ní máa gbé DOM HTML. Mo ń bọ̀, àjọ lọ ń wò papọ̀ náà ní àjọ ń kẹ́kọ̀ọ́ papọ̀ ń sìn ni. Document object model. Ah, model a ní lọ́ọ̀kì sá mo lọ́gbàá. Document object model, ìtumọ̀ ẹ̀ nìyẹn. So tẹ́ bá rí i pé nǹkan tí mi ò mọ̀, mo lọ ṣèwádìí ẹ̀. So ní irú iṣẹ́ tí mò ń kọ́ ẹ̀yin ará ilé, á máa ṣẹlẹ̀ dáadáa pé nǹkan wà tẹ́ ẹ̀ ní mọ̀, ẹ lọ ṣèwádìí ẹ̀. Tẹ́ bá ti ṣèwádìí ẹ̀, ẹ̀ dẹ̀ lò ó tán. Alright, so article yìí, ọmọ ló jẹ́ fún section. Ẹ wá sọ pé ṣé article yìí ọmọ ló jẹ́ fún nav ni? Rárá o, article àti nav, ọmọ náà jọ jẹ́ fún section. Section ni òbí àwọn méjèèjì, torí pé inú section yìí náà wà. Tẹ́ bá ti wá rí, ẹ wá sọ pé kí ni iṣẹ́ article? Article míì wípé gbogbo nǹkan tó wà nínú ẹ̀. Article ẹ, báwo ni mo ṣe lè ṣàlàyé article yìí o? Ojú ìwé kan tá bá ṣí lẹ́yìn bá ń kọ lesson note, tó ń kọ lesson note, tó ń kọ lesson note primary school, tó ń kọ lesson note, today's date, tó kọ topic, tó ń kọ lesson note. Article yẹn dàbí ìwé pẹlẹbẹ tá à ń kọ nǹkan sí pé ok, òun ṣàlàyé nǹkan tá kọ inú kíláàsì, òun kọ́ látọjú bọ́ọ̀dì sínú note. Bó ti ṣe rí náà nìyẹn. So article òun náà nìyẹn. So article yẹn náà lélẹ̀. Ẹ wá sọ pé iṣẹ́ wo ni footer ń ṣe? Iṣẹ́ tí footer ń ṣe ní ìtìsẹ̀. Àwọn ohun tí a bá lè sọ ní orí, tá a lè sọ ní àárín, ìtìsẹ̀ náà máa ń sọ sí. For example, tí àwọn èèyàn bá fẹ́ sọ̀rọ̀ nípa àdírẹ́sì ilé iṣẹ́, bí àdírẹ́sì company, ìtìsẹ̀ ló máa ń wà. Wọ́n ì gbé sórí, wọn ò dẹ̀ kí ń gbé sáàárín. So ká sọ pé number 2, mi ò mo kàn mú àdírẹ́sì ni o, Ojú Ẹlẹ́gba, Ojú Ẹlẹ́gba, Ojú Ẹlẹ́gba, Lagos, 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 Nigeria. So mo kàn fi àdírẹ́sì yẹn ṣe example ni, kì í ṣe pé mo ní èèyàn kan síbẹ̀ tó ń gbé bẹ̀. Tá wá tẹ̀síwájú, mo ṣe number 2 Ojú Ẹlẹ́gba. Mo wá sọ pé nínú footer yìí, mo tẹ copyright. Wọ́n máa ń tẹ, mo ti tẹ address.
So tí mo bá fẹ́ tẹ copyright, mo máa ṣe paragraph. Mo fẹ́ ṣe paragraph kan, kí n wá tẹ copyright pé káwọn èèyàn má ṣe ọ̀ ń bọ̀, kí n tẹ̀ copyright. Nǹkan wọ́n ṣe máa ń fi sí website náà nìyẹn. 2022, ọdún tá a bá wà gbọ́dọ̀ máa wà bẹ́ẹ̀ gbogbo gbà. 2022, alright. Àwọn tó jẹ́ lọ́ọ̀yà láàrin wa, wọ́n mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yẹn dáadáa. Ṣùgbọ́n èmi ṣe iṣẹ́ lọ́ọ̀yà ń tèmi, iṣẹ́ tí mò ń ṣe ni ká máa ṣe website. So iṣẹ́ ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo logo, àwọn colour tá a lò nínú Bísọ́lá Aláṣọ, pé àwa la ní nǹkan wa o. Mo ti refresh lókè níbí kó lè show. Àwa la ní nǹkan wa o, kí wọ́n máa pín lò. Bá ṣe ṣe website wa, àwa la ṣe website wa bẹ́ẹ̀, kẹ́lòmíì má lọ ṣe àdàkọ, má lọ ṣe àdàkọ ẹ̀, kó má sọ pé òun náà fẹ́ ṣe Bísọ́lá Aláṣọ tòun, pé òun dẹ̀ fẹ́ kùn ní blue, pé aṣọ mẹ́ta yìí náà lòun fẹ́ lò, pé copyright túmọ̀ sí wípé iṣẹ́ wa ni. Tó bá fẹ́ lọ ṣe tiẹ̀ kó lọ ọjọ́ tí mo rò pé ó túmọ̀ sí nìyẹn. Iṣẹ́ wa ni pé tó bá fẹ́ lò irú design tá a lò yìí, tó ṣe light blue, tó ṣe dark blue paint yìí, tó fẹ́ lu oríṣi aṣọ mẹ́ta yìí, kó kọ̀wé ránṣẹ́ sí wa, nǹkan kan, kó gbàṣẹ kó tó lọ dán wò. Ṣùgbọ́n eléyìí tí mo kọ sí báyìí, kò sí ìwé kankan, ìwé lọ́ọ̀yà kankan tá a ṣe pé ẹlòmíì ò tún gbọ́dọ̀ máa yá design wa lò, kó má yá ìṣe táwa ṣe ṣe tiwa, kó má lọ máa copy wa. No copycat. Alright, so ẹ ti rí àwọn link yẹn, ibi tó kọ London, Paris, Tokyo. A lè sọ Bísọ́lá Aláṣọ lè ní branch síbẹ̀. Ẹ dẹ̀ dá o. So bí ẹ ká sọ kí mo lè sọ pé bẹ́ẹ̀, mo lè sọ pé ní, but kò lè ṣe London ló máa wà níbí. Ẹ jẹ́ kí n wò ó. So ilé tó máa wà bẹ́ẹ̀ ni home page. Then tó tẹ̀lé ni wípé lẹ́yìn home page, kí ni Bísọ́lá Aláṣọ tún lè ní sí ní website ẹ̀? Home page, ó lè ní careers, tó bá yẹ pé ó fẹ́ gbàyàn síṣẹ́, careers. Ó lè ní about us, ìná bá a ṣe jẹ́, about us, àwọn nǹkan tó máa wà, sábà wà nínú website wọ̀nyí, about us. So a click save. So tá a bá padà wá sí orí website, tá a bá refresh ẹ̀, ẹ rí i pé ó ti sọ home, career, about us. Ṣe rí i pé ó ti ń jọ website mọ́ àbí kò jọ mọ́? Ó ti ń jọ mọ́ lọ nìyẹn díẹ̀díẹ̀. Tá a bá click lórí àwọn link wọ̀nyí, wọn ò ní ṣiṣẹ́ torí pé àti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe. Mò ń click lórí home báyìí, kò lọ. Mò ń click lórí career, kò lọ. Mò ń click lórí about us, kò lọ. So tẹ́ bá lọ sórí website láàrin ìgboro, bí ẹ lọ sí website kan, tẹ́ click lórí nǹkan tí kò ṣiṣẹ́, ẹ ti mọ báyìí, ẹ ti mọ ohun tó ṣẹlẹ̀. Nǹkan tán kọ sẹ́yìn ẹ̀ bíbáyìí, àwọn code tán kọ ń bẹ́, àwọn ọ̀kọ̀ kan dáadáa ń bẹ̀ àbí wọn kọ ìmíì dáadáa ń bẹ̀. So iṣẹ́ tán ṣe síbẹ̀ bí a kò pé ẹ ní ò jẹ́ kí website yẹn ó dá yín lóhùn bó ṣe yẹ kó dá yín lóhùn. Àṣírí ẹ̀ nìyẹn. Ẹ ṣé.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ ẹ like, kẹ́ ẹ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ ẹ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Tẹ́ bá rí website tá à ń ṣe lọ́wọ́, ẹ rí i pé ó tún lè rẹwà sí mọ́. So ohun tá a máa ṣe ni wípé a máa nílò èdè tá a máa fi ń gbé ẹwà jáde. Èdè yẹn là ń pè ní CSS. So ká tún lọ sí CSS náà. So CSS tí mo fẹ́ gbé ń bí fún ẹ, ká gbé lè yá lè lo eléyìí body, mo fẹ́ copy ẹ̀. Màá sọ iṣẹ́ tó ní kálukú ń ṣe fún yín. Ká ṣe yẹn náà ní kíákíá, ká fi lè síbí. Ó dáa, màá ṣàlàyé iṣẹ́ tẹ́lẹ̀ máa ṣe ni wípé àwọn font tá à ń lò ní website wa, wọ́n ní pé tó bá font tó máa fi ṣí website òun, kó try Arial first. Tí Arial ò bá sí lórí kọ̀ǹpútà tí ó fẹ́ fi ṣí website yẹn, kó try Helvetica font. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ font? Ṣe ta ẹ̀ pé téèyàn bá handwriting ni. So àwọn kan ní handwriting tí wọ́n máa kọ a wọn tá kọ́ lọ, àwọn a míì wọ́n á kọ́ àkàndúró gbagidi bíi sójà.
So handwriting ló túmọ̀ sí. So area yìí, handwriting ẹnìkan ni, Helvetica handwriting ẹnìkan ni, sans serif handwriting ni. So handwriting ni kókó lò. Tó bá try àti gbìyànjú láti fi eré sí website náà ní orí kọ̀ǹpútà kí kọ̀ǹpútà tó bá ń lò káàkiri gbogbo àgbáyé tí ò ṣiṣẹ́, kó dán eléyìí wò. Tí ìyẹn ò bá tún ṣiṣẹ́, kó dán eléyìí wò, torí gbà míì handwriting kan wà lórí kọ̀ǹpútà kan ṣùgbọ́n kò ní sí lórí kọ̀ǹpútà mìíràn. Ká tẹ̀síwájú. Ntòkàn eléyìí, wọ́n ń pe eléyìí ní star border boxing. Màá ṣàlàyé fún àwọn aráalé ìtumọ̀ star border boxing. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n sáré gbé àbí star border sizing, border box. Mi ò sọ ọ̀rọ̀ yẹn tán. Star túmọ̀ sí wípé gbogbo element tó bá wà nínú HTML page yìí, gbogbo rẹ̀ pátápátá, gbogbo ilé element rẹ̀, element rẹ̀, gbogbo element tó wà nínú ẹ̀, kó apply nǹkan tá ń pè ní attribute, kó fún wọn ní attribute kan. Attribute wọn yẹn tá ń pè ní box sizing, kó set ẹ̀ sí border box. A máa ń lò ó, so ó dẹ̀ máa ó ní ìwúlò lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ website tó wà níta ń bẹ̀ náà ló máa ń lo property. Mi ní lè ṣàlàyé ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́, ṣùgbọ́n ó ní ìwúlò. Ó dẹ̀ máa sọ wípé tẹ́ bá ń ṣe website, kẹ́ máa gbìyànjú àti máa lo border box, box sizing. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n ká ṣáà mọ̀ wípé ó yẹ kó wà ńbẹ̀. Ká tẹ̀síwájú. Header yìí, kí n tiẹ̀ wá wò ó báyìí. Header tó wá lò yìí, ká gbé bẹ́ẹ̀, ká gbé, ká gbé, ká gbé. Mi ò fẹ́ máa fọwọ́ tẹ gbogbo ẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan ṣù, so eléyìí tí mo máa fọwọ́ tẹ̀, mo kàn ń copy ẹ̀ wá láti ibòmíì, mo dẹ̀ ń gbé sínú fáìlì tí a wà nínú ẹ̀ ni. So header yìí, mo lè fọwọ́ type gbogbo ẹ̀ náà jáde. So ó ní irú header báyìí lòun fẹ́, ká gbé wọlé, ká lọ sí Bísọ́lá Aláṣọ, ká wò bó ti ṣe rí. Ẹ rí bó ṣe jáde. Màá ṣàlàyé bó ṣe ṣiṣẹ́ fún yín. Mò ń bọ̀. Tá a ti gbé header yẹn, ká gbé kúkú gbé nav náà, ká gbé nav, ká gbé nav UI, kí n kúkú gbé àwọn tó pọ̀ lẹ́ẹ̀kan. After, ok, ó gbé footer, kí n kúkú fẹ́lẹ́ pẹ̀lú ẹ̀ náà. Mo máa ṣàlàyé gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àròjọ mùsùlùkùn. So ká lọ sí Bísọ́lá Aláṣọ, ká wo bó ti ṣe rí nsìn. Ẹ̀rí, ok, ṣe rí bó ti ṣe rí? Ó ti ń eléyìí, ó ṣe nǹkan bí ká wò ó, but kí n padà wá síbi kí n wá ṣàlàyé. Ṣe ti rí àwọn problem báyìí? Ṣe rí pé fọ́tò wa ó bo ó wọlé sínú footer eléyìí, footer lélẹ́yìí? Ṣe rí eléyìí tí mo ra gbọ́wọ́lé? Ó jẹ́ kí n tiẹ̀ fi nǹkan tí mo ṣe yẹn kí n fi hàn ẹ̀yin ará ilé. Tẹ́ bá right click lórí element kankan nínú website, tẹ́ click inspect, inspect, ẹ fẹ́ wo code tó wà lẹ́yìn element yẹn tó gbé dúró. Ṣe rí footer yìí báyìí? Kò yẹ kí àwọn àwòrán wọ̀nyí kan wọnú footer. Ṣe rí pé wọ́n wọnú ẹ̀, wọ́n wọnú ẹ̀? Ìyẹn ò inú wa ò dùn sí. Kò yẹ kí website máa rí báyìí, kí àwòrán kó máa wọnú ìtìsẹ̀. Ó yẹ kí àwòrán dúró láyè tiẹ̀, kí ìtìsẹ̀ sì kó wà ní ìsàlẹ̀ ẹni. So a nílò láti ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀. So tá bá ti right click lórí bí tá a click inspect, kí ló dé tí eléyìí fi kúrú mọ́lẹ̀ tí eléyìí dẹ̀ tún ga jù lọ? Aláti jẹ́ wípé ẹnìkan sọ fún eléyìí pé kó kúrú ni. So tá bá wá wò ó, tá wò ó, nav, ẹ̀rí lóòótọ́, wọ́n ní height ẹ̀ ò gbọ́dọ̀ ju 300. Ìyẹn ń kó wà lálẹ́. Tá bá tún wá wo article, wọ́n tún sọ wípé height òun náà ò gbọ́dọ̀ ju 300. Ìyẹn náà kó wà lálẹ́. So màá uncheck ẹ̀. Ẹ wá sọ pé ẹ wá rí i pé tá bá minimize ilé, ẹ rí i pé website wa ti bójúmu báyìí, ó ti wọnú bí. So bó ṣe yẹ kó rí náà lélẹ́yìí. So nǹkan tá eléyìí tá a change ní bíbá yẹn, kò inú bíbá yẹn nìkan láti change yẹ o. Tá a bá refresh website yìí nísìnyí, ẹ̀rí á tún padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Ẹni ṣe bá ti ṣe rárá o, àìtí ṣe o, àìṣe nǹkan ẹni iṣẹ́ kíṣẹ́ tá a wá ṣe nínú dev tool mi báyìí, it is only fún ìgbà díẹ̀ ni, kì í ṣe pátápátá. Tá a bá fẹ́ kí iṣẹ́ yẹn ó ṣe bó ṣe yẹ kó ṣe, tá a bá fẹ́ kí iṣẹ́ yẹn ṣe bó ṣe yẹ kó ṣe, n tá máa ṣe ni wípé a close eléyìí, a wá sínú Visual Studio Code, a wá sínú kí lórúkọ ẹ̀ tá ń pè ní nav, a remove eléyìí kúrò torí ó ń kó wàhálà lẹ̀. A tún wá wá sí inú header, a remove eléyìí kúrò. Láti ṣe nav, àti ṣe nav, ó kù ká ṣe article. Ẹnu article, Ẹ rí, wọ́n dẹ̀ tún kọ sí "only for demonstration, should be removed", torí pé wọ́n ti mọ̀ pé ó máa kó wàhálà lẹ̀. So ayọ̀ yẹn náà kúrò. So kì í ṣe bí fáìlì ṣe yẹ rí leléyìí. Ń jẹ́ kí n tiẹ̀ wò bí mo lè ṣe kí n pamọ́ díẹ̀ kí gbogbo ẹ̀ rí kó rí mìíràn gidi. Ká tẹ eléyìí torí mo máa ń like láti jẹ́ kí kò tí n bá kọ kí gbogbo ẹ̀ mọ́ tónítóní. Wọ́n ní ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. So ìmọ́tótó náà ó wà nínú code. A wá sínú bí, a wá sínú bí eléyìí wọ̀nyí dára. So a create eléyìí tán code tán kọ sí bíbá yẹn náà ń pè ní comment. So ilé iṣẹ́ tẹ́lẹ̀ èèyàn ní code wà fún. Kọ̀ǹpútà ò ní ronú sí, kò ní ronú pa ẹ̀. Àwa èèyàn ló wà fún ká lè rí kà. Àwọn eléyìí wọ̀nyí ní kọ̀ǹpútà ló dójúmọ́. Kọ̀ǹpútà ò wo eléyìí wọ̀nyí. Comment náà ń pè eléyìí. Tá bá ti lè kọ slash bí eléyìí, tán kọ star síwájú ẹ̀, gbogbo nǹkan tẹ́ bá tẹ̀ sínú ẹ̀, tẹ́ dẹ̀ tún parí ẹ̀ pẹ̀lú star àti slash, irú slash yìí, kọ̀ǹpútà ò ní wo bẹ̀. Ẹ kàn fi sáré ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún àwọn tó bá tún ṣiṣẹ́ bíi tiyín ni, kán lè mọ ìtumọ̀ code tẹ́ ẹ kọ. Torí gbà míì code a máa wọ́n máa kọ́ dé level kan tó jẹ́ wípé ẹ mọ̀ pé àwọn èèyàn mọ̀wé ju àwọn èèyàn kan mọ̀wé ju àwọn èèyàn kan mọ̀wé ju àwọn kan lọ. So àwọn tó mọ̀wé yẹn, tán bá kọ code wọn kalẹ̀, ó ṣeéṣe kó le fún àwa kan láti kà. So àwọn tún gbọ́dọ̀ ṣàlàyé iṣẹ́ tán ṣe síbẹ̀. Inú ìṣàlàyé yẹn, kí wọ́n máa ṣàlàyé iṣẹ́ tán ṣe yẹn ni wọ́n ń pè ní comment. Kó ṣàlàyé kí ni iṣẹ́ code tó sọ, ọ̀rọ̀ tó bá kọ̀ǹpútà sọ yìí, kí ni ìtumọ̀ ẹ̀. So àwọn èèyàn máa ṣàlàyé ìtumọ̀ iṣẹ́ tán máa ń ṣe. Bí wọ́n ṣe máa ń comment lélẹ̀ ní èdè CSS, kì í ṣe bí wọ́n ṣe máa ń comment lélẹ̀ ní gbogbo ibi tẹ́ ẹ bá lọ o. Ṣùgbọ́n nínú èdè CSS, ọ̀nà tó tọ́ láti comment ọ̀nà lélẹ̀. Ká tẹ̀síwájú. Ṣe é rí ní bíbà yìí? Ẹ rí i pé wọ́n ní media max width 600. Eléyìí náà ń pè ní responsive CSS lélẹ́yìí. So responsive, ó ní tí fóònù bí ẹ̀rọ, bó jẹ́ ẹ̀rọ àgbélọ́wọ́ ni àbí any screen, any device tẹ́ bá fi ń wo website yìí, tí tá bá fi ruler wọ́n, kì í ṣe ruler tá a ń lò nínú classroom o, ruler àwa oní kọ̀ǹpútà, tá bá ti fi wọ́n, tí ò bá ti ju 600 pixel lọ, ó ní òun fẹ́ kí ìṣe tí nav element àti article element, ó lóun fẹ́ kí width wọn ṣe 100%, òun lè dẹ̀ fẹ́ kí height wọn jẹ́ automatic. So ìtumọ̀ code yẹn nìyẹn. Díẹ̀díẹ̀ náà bàbá ṣe ń bá ètò yìí lọ, màá máa ṣàlàyé ìtumọ̀ code lóríṣiríṣi. For example, ní bíbá yẹn wọ́n ní nav. Ó ní tẹ́ bá rí element tá à ń pè ní nav tó dẹ̀ ní ọmọ tá à ń pè ní ul, ó ní òun fẹ́ kó apply property kan tá à ń pè ní list style type none. Ìtumọ̀ ní wípé àwọn kí lórúkọ ẹ̀ yìí, àwọn dot dot tó kọ́kọ́ kọ sẹ́yìn ẹ̀ ní bíbáyìí, ó lóun fẹ́ kó parẹ́. Iṣẹ́ tí yẹn ń ṣe nìyẹn. Tẹ́ bá fẹ́ wonder pé ṣé kí n fi hàn yín kẹ́ ẹ lè rí i pé iṣẹ́ tó ń ṣe nìyẹn, màá cut eléyìí kúrò báyìí, màá save ẹ̀. Mo yọ kúrò ní o, mo save ẹ̀. So á padà wá sínú website, á refresh ẹ̀. Tẹ́ bá notice pé dot mẹ́ta yẹn ó wá, ṣùgbọ́n tí n bá dá padà sí, tí mo save ẹ̀, ẹ rí wípé dot yẹn ó lọ. Iṣẹ́ tí code yẹn ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Tẹ́ bá dẹ̀ rí i pé height problem tá a ní, ẹ rí i pé ó ti lọ nígbà tá a ti lọ yọ àwọn height 300 wọ̀nyẹn kúrò. So website yẹn ti ń jọjúmọ́. So téèyàn bá wá sí Bísọ́lá Aláṣọ báyìí, rí i pé Bísọ́lá Aláṣọ ti ń rẹwà ẹ̀, àti rí Bísọ́lá Aláṣọ, aláṣọ tó ń tà nǹkan tí mo kàn ó. So nǹkan tó bá tún kàn, á tún máa ṣe ní fídíò tó ń bọ̀. Ẹ ṣé.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan, kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.